Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mọ́tò Àmọ̀tẹ́kùn ọmọ òwúgbé. Ó ti dé o. Èrò ti pọ̀ jù.
This is massive. This is massive. Bàbá, èmi mo ní kọ́ bọ́ síbí báyìí, mo fẹ́ kí bàbá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. So you can see Igboho Oòṣà is here. Owó Baba Jami. Owó Baba Jami is here, you can see. Ẹ máa share broadcast yìí. The crowd is massive. The crowd is massive. The crowd is massive. The crowd is too much. Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò ó. Ẹ jẹ́ kí wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́. Owó Baba Jami, you can see Baba. Ẹ mú ẹ mú.
Ọjọ́ wo ló ti bless yẹ? Àtìgbà tó ti ní.
The crowd is massive. Ẹ máa share broadcast. Koiki Media bringing the world closer to your doorstep. Media lélẹ̀. Ẹ follow ẹ̀ báyìí. Ẹ máa share broadcast Owó Baba Jami in Akure. Yorùbá Nation no going back. Koiki Media bringing the world closer to your doorstep. The crowd is massive. Matthew, Matthew. Ẹ máa share broadcast yìí. Hey, hey. Ẹ máa share broadcast Koiki Media bringing the world closer to your doorstep.
Ó ti dé ọmọ níbi ìrìn Sunday Igboho ti dé. Ọmọ níbi ìrìn Ìgbòho ti dé. Ó ti dé ọmọ níbi ìrìn Ìgbòho ti dé. Ọmọ níbi ìrìn Ìgbòho ti dé.
Bàbá kékeré o. Bàbá kékeré o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.